Ó ní ènìyàn ìbá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá. Ó ní ẹ wá sí iwájú rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn, kí ẹ sì máa fi ìbùkún fún un. Ó nítorí pé Olúwa wá pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun. Ọba tó lọ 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 kọrin kan ṣe, àánú rẹ̀ kò máa lópin. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, àárín ohun gbogbo, ìparí ohun gbogbo, pátápátá ọlá pèrègede ògo. Ìwọ lọba tó jọba lórí gbogbo àwọn ọba, ọba tí gbogbo àwọn ọba ń forí balẹ̀ fún. Mo ní kábíyọ̀sí, ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́
Wáyéyé o, máa jọba lọ Olúwa.
Ó ní látètè kọ́ṣe ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà ni ó jáde nínú orin tí ó mọ já ìdè, tí ó mọ tú ìdè. Àwọn tó darapọ̀ mọ́ mi nínú ìyìn yìí, mo ní lórúkọ Jésù ò ní wà bákan náà mọ́. Ìwọ tó mọ Ọlọ́run yìí, ó di dandan kó o lọ síbi gíga. Àwọn tó fẹ́ parí ọjọ́ òní, gbọ́wọ́ rẹ̀ sókè sọ pé ènìyàn ìbá máa. Hey!
Ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá.
Hey!
Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá.
Bẹ́ẹ̀ni bá lọ sílé aláwọ̀, wá ní kó mewúrẹ́ wá, wọ́n á ní kó máṣọ funfun wá, wọ́n á ní kó mépo pupa. Ṣùgbọ́n níwájú ọba àwọn ọba, orin hallelujah nìkan ni kó máa ké. Wọ́n á ní kó mọ́pẹ́ wá, kó mú ìwà. Àwọn tó mọ̀rẹ́ máa juwọ́ rẹ̀ sí dáadáa, máa juwọ́ rẹ̀ sí dáadáa, máa juwọ́ rẹ̀ sí dáadáa, máa juwọ́ rẹ̀ sí dáadáa. Torí pé ẹ̀yin ní Ọlọ́run wa, kò máa wá sẹ́lò.
Ẹ̀yin ni Ọlọ́run wa, kò máa má sẹ́lò. Ẹ̀yin ni Ọlọ́run wa, kò máa má sẹ́lò mìíràn.
Ṣebí nítorí ọ̀rọ̀ rẹ ni ó ní ìwọ yóò ṣàánú fáwọn tí yóò ṣàánú fún. Lára àwọn tó rí àánú gbà làwa wà. Agbápá wa ó ṣe é gbé, agbẹ́sẹ̀ wa ó ṣe é gbé, alanu wa ó ṣe é sọ̀rọ̀. Ìwọ tó rí àánú gbà sọ pé mo dúpẹ́, mo fìyìn fún Olúwa.
Mo dúpẹ́, mo fi f'Olúwa.
Torí pé
Wọ́n ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí.
Mo
Mo dúpẹ́, mo fi f'Olúwa.
Gbogbo tó wà nínú mi ṣá máa kọrin yẹn. Sọ pé gbogbo tó wà nínú mi ò sá máa kọrin yẹn. Gbogbo tó wà nínú mi ò sá máa gbólú. Ó yá sọ bẹ́ẹ̀.
Gbogbo tó wà nínú mi ṣá máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣá máa gb'Olúwa ga.
Láti orí mi dé àtẹ́lẹsẹ̀ mi sá máa kọrin ayọ̀. Gbogbo tó wà láyé mi ò sá máa gbólúwa ga. Gbogbo
Tó wà nínú mi kọrin ayọ̀.
sá máa
Gbogbo tó wà nínú mi ṣá máa gb'Olúwa ga.
Ẹ fi ọpẹ́ fún
Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀.
Tó bá máa fọpẹ́ fún gbọ́wọ́ ẹ̀ sókè.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Olóore.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ológo tó lógo, Olúwa tó ní ògo
Ṣá máa Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, mo fi yìn fún. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, Alpha Omega, ọba tó pẹ́yẹ o, ológo àtọlọ́lá, mo fi Mo fi yìn fún.
Ó yá fi ìyìn fún.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi.
Ó gbọ́wọ́ sókè.
Mo fi yìn fún. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi.
Hey.
Alpha Omega, ọba tó pẹ́yẹ o, ológo àtọlọ́lá, mo fi yìn fún.
Yé! Ológo àtọlọ́lá, ìwọ lọ́pẹ̀jẹ̀ o. Ó ní ìgbà tí a wò ibi tẹ́ bá wa dé, àrọ́wọ́ rẹ̀ láyé wa láti January wá. Ọlọ́run February, Ọlọ́run March tó kọjá, Ọlọ́run April gógó, ìdánilójú 2023. A ní
Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi ni. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi ni. Alpha Omega, ọba tó pẹ́yẹ o, ológo àtọlọ́lá. Mo fi Mo fi yìn fún, fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi.
Ó yá juwọ́ sókè. Alpha Omega.
Alpha Omega, ọba tó pẹ́yẹ o, ológo àtọlọ́lá. Mo fi yìn fún.
Ó ní ẹ fi yìn
fọlọ́run. Okay, one time.
Ah,
Gbogbo àgbáyé tirẹ̀ lóhun gbogbo ayé àtọ̀.
Òun lẹ́lẹ́dàá wa.
Òun lẹ́lẹ́dàá wa.
Hey,
Òun lẹ́lẹ́dàá wa.
hey.
Ó ṣẹlẹ́dàá mìíràn. Òun lẹ́lẹ́dàá wa.
Nítorí pé oòrùn àtòṣùpá
Tirẹ̀ ni wọ́n ṣe. Òun lẹ́lẹ́dàá wa.
Olúwa
Òun lẹ́lẹ́dàá wa.
ayérayé.
Kò ṣẹlẹ́dàá mìíràn. Òun lẹ́lẹ́dàá wa.
Mo wá sọ pé ta ni wọ́n tún
Gbéga o. Jésù bí kò ṣe bàbá lókè.
Hey!
Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run, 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 Ọlọ́run.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ó yá wojú ẹ̀, wojú ẹnì kankan bá mi báyé ti fẹ́
Fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Sọ pé bàbá ẹ̀ ṣé o.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ̀ ṣé.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Báyé ti fẹ́.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo.
Wálé.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Mọ́mì sọ wípé oore tí bàbá ṣe o.
Ó jọ mí lójú. Okay.
Oore tí bàbá ṣe o.
Ó yà mí lẹ́nu. Bàbá olóore ọpẹ́ ló yẹ.
Ó yá sọ fún.
Oore tí bàbá ṣe ò, ó jọ mí lójú.
Hey.
Oore tí bàbá ṣe ò, ó yà mí lẹ́nu. Bàbá olóore ọpẹ́ ló yẹ ọ́.
Ń bá máa yíra nílẹ̀, ń bá máa yíra nílẹ̀, ń bá máa yíra nílẹ̀ kó tó fún yìrá o bàbá.
Ń bá máa yíra nílẹ̀, ń sá máa yíra nílẹ̀, ń bá máa yíra nílẹ̀ kó tó mú ìrẹ́ o bàbá.
Listen, láti January tó fi dé February, láti February tó fi dé March, láti March tó fi dé April, láti April tó fi dé May, May, June, July, August, September, October, November, December. Ó wá ló lè dúpẹ́, tí wọn ò bá lè dúpẹ́ ojú Ọlọ́run ní gbèsè rẹpẹtẹ. Oore tí bàbá ṣe, mo láláyé wẹ̀ o, Ọlọ́run tó.
Tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà, wọ́n fọ̀run ṣe ibùgbé.
Ayé ọ̀gbà, Ọ̀run ọgbà,
Ọ̀run ò gbà, wọ́n fàyè ṣàpótí ìtìsẹ̀.
Listen, tọ́lọ́run rẹ̀ bá pọ̀, mo máa mọ̀ ń sẹ́yìn. Sórí bó ṣe dúró lójú kan yẹn kò tí ì fi rírì Ọlọ́run rẹ̀ tó tóbi hàn. Tọ́lọ́run rẹ̀ bá tóbi, wàá make sure pé ariwo rẹ̀ ó ṣí sí nínú ilé yìí. Ó gbọ́dọ̀ ṣí POP yìí dànù. Pariwo sétí ẹnìkan, Ọlọ́run tó tóbi. Ọlọ́run
Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá.
Torí pé ayé ò bá. Ọ̀run ò bá. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá. Tí wọ́n sọ pé you are bigger than what people say, Jehovah. I say you are bigger than what people say, Jehovah. You are glorious, you are glorious, you are excellent, you are bigger than what people say. You are marvelous, you are marvelous, you are wonderful, you are bigger than what people say. Ṣé àwọn tó lárùn ṣe lóore dà, mo fẹ́ rọ́wọ́ yín lókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Hey! Jẹ́ Mercy, Akitẹ́bùnmi, bí wọn ò lè dúpẹ́ òjò Ọlọ́run ní gbèsè rẹpẹtẹ ni. Àwọn kan lọ́wọ́ jù ẹ́ lọ, àwọn kan lọ́lá jù ẹ́ lọ, wọn ò sí láyé mọ́. A ò fi yọ wọn fi gbèsè Ẹlẹ́dùmarè ọba gani. Ògo, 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 ògo,
Ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo, ògo.
Ah, mo mọ̀ pé wá mo mú yìí wá o. Ọpẹ́. Ah, ayérayé.
Ọpẹ́ sà. Ìjọ Ọlọ́run mi, olùkẹ́kẹ́, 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 kí jọ́ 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 kí ọ̀jọ̀ yìí. Yóò ṣe ìbájọ́ kò bẹ̀rẹ̀.
Hey, mo mọ̀ pé wá mo mú yìí wá o. Ọlọ́run 2022.
Ọpẹ́ sà.
Tó bá máa gbọ́ pé wàá gbọ́wọ́ ẹ̀ sókè báyìí, wàá ní gbọ́pẹ́ wá gbáyìí wá
Ọpẹ́ wa, báyìí wá, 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 ọpẹ́ wa, báyìí wá.
Yóò! Tẹ́wọ́ ẹ̀yẹn síwájú. Hallelujah. Ṣé nǹkan kan wà ńbẹ̀? Hallelujah. Ọwọ́ tó nà síwájú yẹn, wọ́n kan ní ọwọ́ yẹn wọ́n lè nà síwájú mọ́. Hallelujah. Méjèèjì ọwọ́ yẹn ló fi máa dá padà sọ́lọ́ pé gbọ́pẹ́ wa.
Ọpẹ́ wa, báyìí wá, ọpẹ́ wa, báyìí wá, ọpẹ́ wa, báyìí wá, ọpẹ́ wa, báyìí wá.
Olórí ayé, ẹ ṣé, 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 ẹ ṣé. Yé òṣùbà, òṣùbà, òṣùbà rere. Hey! Òṣùbà, òṣùbà o, òṣùbà rere o, ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Because the most excellent King is Jesus. Shout hallelujah, amen. The most excellent King is Jesus. Shout hallelujah, amen. Hey, the most excellent King is Jesus. Hey, shout hallelujah, amen. The most excellent King is Jesus. Hey, shout Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀ pariwo ọba tó jọ ọba lọ.
hallelujah, amen. Ọba tó jọba lọ.
Yeah, Your Majesty. Ọba tó gun ayé kan ò borí ọba tó dá ayé fún ara rẹ̀. Ọba tó dá ọ̀run. Ó jókòó lọ́run, ó pàṣẹ nínú ayé, wo bó ṣe ń lọ. Tó bá wù á mú ká ayé wà lójú kan lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n ìwọ lọ́ba tó ń bẹ l'Amẹ́ríkà. Ìwọ lọ́ba tó ń bẹ ní India. Ìwọ ló ń bẹ láfíríkà táwa yìí. Ọlọ́run gbogbo ayé pátápátá ọlá pérégedé ògo. Ọba tó jọ ọba lọ ní.
Ọba tó jọba lọ.
Hey! Tó bá máa gbé òṣùbà yẹn fún ọwọ́ ẹ méjèèjì ló máa kó sókè, wàá kó sókè. Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Your supremacy, kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Your excellency, kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Ah, your supremacy, kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Orí kábíyèsí bàbá. Hey, ìrẹ́ ni oníṣẹ́ ìyanu. Dáńsàkì rẹ̀, we praise you, Lord. Hey, you are one. Kábíyèsí, kábíyèsí. Olúwa, ìrẹ́ ni oníṣẹ́ ìyanu. Dáńsàkì rẹ̀, we praise you, Lord. Hey, you are one. Wàá sọ pé àfọ̀pẹ́ fọlọ́run lọ́kàn àti ohùn wa. Ẹni ìṣòwò yanu nú ẹni tààrà yé yọ. Bàtà wa lọ́wọ́ wọn, òun náà ló tọ́jú wa. Ó sì fẹ́ bu ìfẹ́ ṣètọ́jú wa. Sister, see the way you love me. See the way you care for me. You carry my matter for your head, yo. In a
Obi náà sọ.
Listen, like a little baby, you watch over me, yo. You know they use me, they play, oh. In a Torí ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa.
Ó fẹ́ wọ́n.
Yeah! Ìfẹ́ rẹ̀ ju tí yẹ kó lọ. Ọ̀rẹ́ ayé lè kó wá sílẹ̀ bóni tù ọ̀la lè kóró ṣùgbọ́n rẹ̀ kì í tán ni. Ẹ̀yin ọkùnrin, ẹ pariwo Jésù, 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 Jésù.
Jésù o. Jésù o.
Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù o. Ọ̀rẹ́ rẹ̀ lẹ́sẹ̀